عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات.
ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
وما سواك بها فرجي.
Ìkẹ́ àtọ́là tó pé.
Tó pé.
Àsàlátù lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé o. Àsàlátù lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Nábì Muhammad o, Ànábì Muhammad Rasulullah.
Ìkẹ́ àtọ́là tó pé, àsálàtù lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé, àsálàtù lọ́pọ̀lọpọ̀ o. Kò lọ bá Nábì Muhammad, Ànábì Muhammad Rasulullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين.
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه أجمعين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àlékún kí àgbẹ̀fà wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìbàdàn lápapọ̀.
أدام الله حياته.
Gbogbo ẹni bá jẹ́ àbá àti ń jẹ́ lè máa mọ̀ ní gbogbo ọ̀gbẹ́lẹ̀ Ọ̀yọ́, àwọn náà lọ́dọ̀ fi ṣọ̀gá wa.
الله.
Mo kí bàbá wa púpọ̀. Bàbá wa Sheikh Al-Imam Abdul Ghani Abu Bakr Agbọ́ tọmọ kékeré. Mo kí bàbá púpọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ yín pọ̀ gan-an. Torí pé láti fún mi ní yọ̀ǹda àtàǹfààní kí n wá jòkó lẹ̀ sọ̀rọ̀ níwájú yín láàyè yín níbi tẹ́ ẹ ti ń ṣèjọba. Ẹ kàn wó ni pé ọmọ mi ni ẹjẹ́ tí ó gbọ́mọ ẹ̀, kì í ṣe pé mi náà ni mo lẹ́tọ̀ọ́ sí wáyé tí mo jòkó yìí.
سلام عليكم يا أئمة ديننا.
Ìgbà tí bàbá rán mi sí mi, báwọn bẹ́ẹ̀ rí mi ṣùgbọ́n kí n má wá, ẹ̀rù wá bà mí. Ẹ bẹ́ẹ̀ rí mi ṣùgbọ́n mi ì gbọ́dọ̀ wá. Kéde túmọ̀ inú ó wá dàrú mọ́ mi lójú. Nígbà tí ó fi tó bí ijọ́ kejì, mo wá rí àwọn iṣẹ́ bàbá láti Ìbàdàn tí wọ́n wó kó mọ̀ tó wá iṣẹ́ wọn pé bàbá ní tó bá lò ní o ṣé ń ráàyè kí n wá ṣe wá sí níbi mọ́ nídìí àwọn ọmọ ní à. Wọ́n ní túmọ̀ owó inú pé mo fẹ́ rí ọ o ṣùgbọ́n má wà á. Lẹ́yìn àbá ń súnmọ́ àwọn àgbàlagbà yóò máa mọ ọ̀rọ̀ oríṣiríṣi.
الله.
Yẹn ni wípé ẹ̀ràn àyàn wá ṣùgbọ́n mi ni mo fẹ́ rí ọ.
الله.
Mo kí bàbá púpọ̀, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ka àbùkù láéláé.
سلام عليكم يا أئمة ديننا.
Mo kí bàbá púpọ̀ sọ pé bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn bí mímọ́ bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Bí mímọ́ bá ní ìyọnu.
Tó bá níyọnu.
Kéwù tí yẹ kémi mọ̀ tí yẹ mọ̀, oníyọ yín lẹ́nu.
Bàbá ìmáàmù òbí kéwù bá níyọnu. Bí mímọ́ bá níyọnu.
Bí mímọ́ bá ní.
Bí kéwù bá
Tó bá Bí wọ́n bá ní kéèyàn wá sọ̀rọ̀ ní àyè tó tóbi báyìí, kì í ṣe pé wọ́n ní kéèyàn wá ṣe fáàrí, kì í sì ṣe pé wọ́n ní kéèyàn wá ṣe wáàsí.
حياكم الله.
Ọpẹ́ ni wọ́n ní ọwọ́ á dá. Torí bẹ́ẹ̀, èmi ò ní wáàsí tí ń ṣe fún Ìbàdàn, torí pé Ìbàdàn ni ọkọ àti ìyá àti bàbá àtọkọ Ògbómọ̀ṣọ́ Ìbàdàn ni.
حياكم الله.
Kí ni wàá máa sọ wájú Ìbàdàn? Bàbá wa wo gbogbo kéwú tèmi náà ké láyé, ìjọ alájọ Ìbàdàn kò bẹ̀ kò sí kankan bẹ̀ mọ́.
حياكم الله.
Gbàtí mo ń bẹ ní Markaz Zòlíkà Abíọ́lá ní Abẹ́òkúta, nínú àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń bẹ̀ tá a fi yanjú Ìbàdàn bẹ́ẹ̀ nù wọn. Bàbá wa Fadilatu Sheikh Al-Ustaz Adam Abdulaziz, ọmọ Ìbàdàn ni wọ́n. Àwọn wọ́n kọ́ mi ní sọ́ọ̀fù, àwọn ni wọ́n kọ́ mi ní náàbù, àwọn wọ́n kọ́ mi ní bàlágà.
سلام عليكم يا أئمة ديننا.
Bẹ́ẹ̀ wá ti wá yọ Ìbàdàn kó ònú ẹ̀kọ́ tí mo kọ́ ṣé kò ní tẹ́lẹ̀.
بدون سلام لا يجوز كلامي.
Arówó náà, arówó náà.
حياكم الله.
Mo sọ fún ọ pé mo wá dúpẹ́ ní ìwáṣẹ wá àti má wàá gbé mi dènà.
حياكم الله.
Bàbá wa Fadilatu Doctor Abdulbari Adétúnjì, bàbá wa àbá àgbà ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n kọ́ mi ní gbogbo ń tà ń pè ní àti àrùdù o, àti ádàbò o, àti náwó o, àti bàlágà o, nígbà tá à ń bẹ ní Federal College of Education sí ẹ̀rẹ̀ l'Abẹ́òkúta.
سلام عليكم يا أئمة ديننا.
Ìwà tí mo tún wá dé yunifásitì Ìbàdàn, bàbá wa Pọfẹsọ Kamil Kóyèjọ Ọlọ́sọ̀ọ́, kódà èyí táwọn ti ẹ̀ṣẹ̀ ń tẹ̀ pọ̀ tí èsè kéke tó bá di jọ́ Monday ní ìsìn, màá ṣe convocation PhD. Àwọn ni wọ́n approve PhD topic mi ní department.
بدون سلام لا يجوز كلامي.
Nígbà tí mo present PhD title mi níwájú wọn gẹ́gẹ́ bí HOD of the department, wọ́n lágbára lọ́nà kan sọ pé nítorí yìí ọ̀dà ọ̀dà náà rò.
بدون سلام.
Ṣùgbọ́n lọ́jọ́ náà kìí ṣe fúnfún náà àbí kí lọ́mọ lè mọ̀ wájú bàbá rẹ̀. Ṣùgbọ́n wọ́n kàn wo àánú, wọ́n ṣe mí láàánú, wọ́n ní ṣé tọ́pìkì tọ́jú àná wọ́n ní bẹ́ẹ̀ ni mo fowó sí i.
سلام عليكم يا أئمة ديننا.
Torí bẹ́ẹ̀, fáàrí wo wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà ṣe wájú Ìbàdàn? Bó bá ti jẹ́ pé Ìbàdàn ló kọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ké, wọ́n túmọ̀ sí pé gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ọmọ kéwú Ìbàdàn ni.
بدون سلام لا يجوز كلامي.
Àwọn ọmọ sọ pé má yẹ fún àlejò káyọ̀ láàyò ọ̀dánùjà wá síyàwó.
ما يفعل الخير لا يعدم جوازيه.
Láyé bí abúlé ọ̀rùfò báyìí nàláhì wà náà sí.
لا يذهب العرف بين الله والناس.
Ẹ̀yin Ìbàdàn, mo kí yín ní bẹ́ẹ̀ ṣe wó.
ما يفعل الخير لا يعدم جوازيه.
Lẹ́yìn bá ń ṣe wó orin tẹ́ ń ṣe yìí, Ọlọ́run kì í rá ẹ̀san wọn láre.
ما يفعل الخير لا يعدم جوازيه.
Ẹ wá wo nǹkan ní ìsìn nígbà tí bàbá wa àgbà ìmáàmù Ìbàdàn tí wọ́n wà dé lórí tí wọ́n dé ládé gbányányá, wọ́n wá sọ wípé ní mọ́sálásí ọjà bá Central Mosque ilẹ̀ Ìbàdàn tí
Àwàsáyà lẹ́sàárẹ̀.
Arówó náà.
Hayyakumullah.
Ó lè máa já sí pé iṣẹ́ tí bàbá wa ìmáàmù àgbà alẹ̀ Ìbàdàn tí wọ́n rán mi mọ jẹ́.
Hayyakumullah.
Wọ́n dàbí pé nígbà wọn ní kókò mọ̀tọ́ wá sọ̀rọ̀, wọ́n wá dé Ìbàdàn tán, Ìbàdàn kàn kó láyà jẹ.
Hayyakumullah.
Wọ́n má bàa sọ yín lẹ́nu pé ńgbà mọ́dọ́dọ̀ yẹ kó láyà jẹ. Bàbá àgbàlẹ̀ mùsùlùmí àlórí bá mo kí yín pọ̀.
Hayyakumullah.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ tẹ́lẹ̀. Bàbá wa àrólé ba Olúyọ̀lé. Bàbá wa bàbá àṣàlẹ̀ mùsùlùmí gbogbo ilẹ̀ Ìbàdàn. Mo kí yín pọ̀, Ọlọ́run má ṣàbọ̀ dúró tì í.
Àmín.
Mo kí bàbá wa tí wọ́n jẹ́ chairman Muslim community gbogbo ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Bàbá wa Alhaji Mustapha Oyèrò, mo kí ẹ̀yin náà.
Hayyakumullah.
Gbogbo ẹ̀yin àgbààgbà mùsùlùmí tẹ̀ ń bẹ́ ń bàdàn, mo kí yín o. Náà bàbá wa ẹ̀sìn ni ó bí wá, mo kí ẹ̀yin náà púpọ̀. Ẹ má ka ọkọ̀ wọn fún mi torí pé ẹ ṣáàjẹ sásá bẹ́ẹ̀ pé ìmọ̀ ó kọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kásìkò má bàa lọ lórí Ọlọ́run. Àwọn bàbá wa méjèèjì tí mo dá kọ yìí, ó ti tó lẹ́yìn àbá gbà wọn bàbá kó bàbá ti ní gbogbo Ìbàdàn. Mo kí yín púpọ̀. Mo kí àwọn aṣojú ìjọba tí wọ́n ń bẹ bí, Commissioner for Women's Affairs, mo kí yín. Mo kí chairman bọ́ọ̀dù alálàájì, ọ̀gá wa tẹ́rẹ́, mo kí ẹ̀yin náà. SC on Islamic Matters, mo kí yín. Mo kí ìmáàmù deputy governor, mo kí ẹ̀yin náà. Mo kí mọ́gàjí adánlá, àwọn aṣojú ìjọba nìyẹn, Ọlọ́run máa ṣàbọ̀ dúró tì í.
Àmín.
Mo kí gbogbo yín lápapọ̀. Mo kí ìyá wa ìyá lọ́jà, mo kí púpọ̀ màmá. Mo fi màmá wa ìyá lọ́jà kí gbogbo ìyá wa lápapọ̀. Mo wá fi alahajà wa Kàfílà Káwùlà ó mọ̀mìnà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Mo fi wọ́n kí gbogbo ẹ̀yin olóyè mùsùlùmí obìnrin. Ọba àlejò ọláwò ní jẹ́ kẹ́ ẹ rí àpadà sí ibú.
Àmín.
Mo kí gbogbo káńsù ìmọ̀mọ́ àgbà alẹ̀ Ìbàdàn lápapọ̀. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ ìṣẹ́jú 5 kí n tó lọ bí iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n rán mi.
Hayyakumullah.
Èyí tí wọ́n ní sọ òun náà ni àtẹ̀mọ́ra, alẹ́hẹ́lì, asọ́bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀túnmọ̀ tó lé ní lọ́dọ̀ àwọn àfáà. Àtẹ̀mọ́ra, àmúmọ́ra, sùúrù, ìgbàfọ́lọ́run, ìdúró síbi Ọlọ́run dúró sí nígbà àdánwò bá dé.
Allah.
Èyí tí wọ́n ní awínú èwo wá ní bàbá wa ìmáàmù tí ìlú mú wa bẹ̀ yìí. Ó kó ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lé ojú pé gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí ní ọ́n lé ẹjẹ́ á lọ di kíní kan mú tí ò bá tí ì yé wa débẹ̀ lórí ìjòkó yìí.
Allah.
Ká lọ dìmú ká mú lọ lé. Ẹ má sọ fún àwọn òmìnira ti gbọ́ o. Ẹ sọ fún bàbá wa ìmáàmù àgbà alẹ̀ Ìbàdàn ni wọ́n wí èmi kọ̀ọ̀rọ̀ ní wá sí ni o. Nígbà náà sọ wípé ìnà àṣàdànà síbàlá àlà àbíyá.
Hayyakumullah. Sallallahu alayhi wa sallam. Al-anbiya.
Pé àwọn alágbàwọ̀ owó lè jù láyé àwọn ànábì Ọlọ́run ni. Lẹ́yìn náà, fún màlà àmùsàn àtàwọn tí wọ́n bá tó wá gbé sẹ́ wọn lọ́wọ́. Ànábì wa parí ẹ̀ sí pé bákan wò bí máa ní èèyàn bá ṣe tó làdánwò rè ó ṣe tó.
Allah.
Nígbà tó ọ̀rẹ́ bá ṣe tó làdánwò rè ó ṣe tó. Bá ọ bá ṣe ga tó nú ẹ̀sìn làdánwò rè ó ṣe tó. Báyọ̀ bá ṣe ń pè ọ́ tó làdánwò rè ó ṣe tó. Bí inú bá ṣe ń pọ̀ sílẹ̀ rọ́ làdánwò rè ó ṣe tó.
Allah.
Torí bẹ́ẹ̀ ẹ̀dí èèyàn owó bàbá yìí ti mọ̀ tẹ́lẹ̀. Bàbá wa rẹ̀ ni àdánwò ń bẹ lọ́dọ̀ ẹ̀ ẹ̀dí àṣàánú ẹ̀.
Allah.
Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì fúnra ọlọ́run ó wá fi rinlẹ̀ fún wa pé àṣìbà náà sẹ́yìn èyí ẹ̀ máa rò lẹ́nu yín ayẹ̀kúlú àmàna kẹ́ẹ̀pẹ̀rẹ̀ ayé ní mọ́mìnì wà wọ́n là yìí sànù àwọn ọlọ́run wá nígbà tí a máa mú ẹ̀ tó bẹ́ẹ̀ fúnra ara wa láwọn kó dàbò báyìí.
Allah.
Torí bẹ́ẹ̀ bá ọ bá wà nù wàhálà kan tó wà nù dààmú kan má láyé mi o. Gbogbo àwọn tó ń dáńgbéra wọn Qablihim. Tí ọ̀rọ̀ àwọn kan ti wá kó o tó lọ, ìwọ ò lè yàtọ̀ sí wọn. Bọ́lá ń ṣe bara ni wọ́n lọ lọ́wọ́ bara ni wọ́n náà. Kò jù bẹ́ẹ̀ lọ.
الله.
Ìtọ́nà ó sì ṣe ń ṣe bẹ́ẹ̀ kọ́kàn lè mọ alẹ́ bí ìnà sọ́dà kù. Kó lè mọ àwọn tó dúró tọ́lọ́ lóòótọ́, kó sì lè mọ àwọn tí wọ́n ń parọ́ tí wọ́n dúró tọ́lọ́. Kó jù bẹ́ẹ̀ lọ. Bọ́lá wá ní bẹ́ẹ̀ lára èyí tí máa má dáwọ̀ wá ní pé kọ́lá ń máa má dáyọ̀ wò áyà yẹn nìyẹn. Ibò mi ọba àlejò ọlá yóò mú àdánwò wá nígbà téèyàn ọba gbọ́ lọ́gbọ́mọ Ọlọ́run fún wọn ṣe bẹ́ẹ̀. Lọ́lọ́run fi sọ nínú àyà kan wípé ẹ̀yin mùmínì, nígbà tá a dá yín lọ́lá tán, ẹ̀yin èèyàn, nígbà tá a bùn yín lówó, tá a ṣe gbogbo nǹkan fún yín tí gbogbo ẹ rọrùn, fàkàfàrà ti àná omi lá orí Ọlọ́run ẹ̀ wá mọ́ ẹ̀ lọ bí ọpẹ́ Ọlọ́run lọ bò mí fàdákọ̀ Allahu libasa lè ọ̀wẹ̀lẹ̀ káwọ̀ bìmàkàlọ́ yẹ́sìnà hàn. Ọlọ́run nítorí pé ẹ̀dá mi mọ̀ pé mi mo ṣe fún yín ẹ̀ jẹ́ pàmòpàmọ́ yà. Torí bẹ́ẹ̀ nínú tó lè mú ọgbọ́n nínú yà ni pé kó o darí kúrò níbi nǹkan míì tó kúrò lọ́wọ́ kó o padà sọ́dọ̀ Allah ọ̀bọ̀ nù yàjọ́ náà.
الله. الله. الله.
Torí ẹ̀ ibi tí ń sọ̀kalẹ̀ sí láàárín ìṣẹ́jú 3 tó kù. Òun ni wípé bá a bá wà wà nínú ìnira tára ni wá, ìta fi mọ̀ wá nínú mìíní òun náà ni àtẹ̀mọ́ra.
الله.
Torí pẹ́ni tí wọ́n lọ ń sunkún bá kèé máa sunkún káàkiri. Ọlọ́run bí ọ̀sá yìí ńlá, àyè yẹn tóbi, àbòsí ẹ̀wà láyè kan, táyé sábà pé wọn náà ń bẹ nìkan. Gbogbo ẹni Ọlọ́run bá ti gbé sáyè kan, ó ti dẹni táwọn èèyàn lọ máa sunkún bá. Ẹni tá a fẹ́ wá kẹjọ́ bá wọn ọ̀gbọ́dọ̀ bá lórí ẹjọ́. Èèyàn ń sunkún bọ̀ ń tàpé ẹjẹ́ lọ ilé wọn bá bá délé wọ́n rí alẹ́kùn, wọ́n rí alẹ́kùn. Nígbà wọn dẹnu ọ̀nà ni wọ́n ní náwó níta ni wọ́n ń ké ta ní ké wọ́n lè ní abẹ́ àtàwọn abẹ́ lọ sunkún bá ní ké lọ́wọ́ ṣé wàá lò ní.
الله.
Torí bẹ́ẹ̀, ó dà kí wọ́n máa jẹun láti jẹ ẹ̀ta nígbà tẹ́ni ebi ń padà lọ́dọ̀ rẹ̀, ìwọ́n ò gbẹ̀mí tiẹ̀ mọ́ra, ó sì bá wọ́n bàbá yọ sí tiẹ̀. Ni wọ́n fi mọ̀ ọ́ lólùgbàgbọ́ òdodo ọ̀nà mọ́ra ẹ wá wà fún àpá.
الله.
Àbá yẹn ó kó gbogbo tó yẹ ká bá lọ́wọ́ mọ́mìnì sínú ọgbà àwọn nǹkan, ó pe gbogbo ẹ̀ 10. Nínú 10 yẹn, mẹ́ta ló wà ńbẹ̀ tó ní í ṣe pẹ̀lú pé bá a bá wáyé àmọ́ lámùmọ́ra ni. Inna al-makarima akhlaqul mutahhara.
إن المكارم أخلاق مطهرة فلا كلوا أولها
Alákọ̀ọ́kọ́ lákọ̀ọ́kọ́ alákọ̀ọ́kọ́ bẹ̀, gbogbo ẹni bá wálé ayé tí ò ní làákàyè kò lè ní wà ẹlẹ́ẹ̀kejì.
ودين ثانيها.
Bẹ́ẹ̀ bá wálé ayé tí ọ̀lẹ́sìn, bẹ́ẹ̀ bá wálé ayé tí ọ̀lẹ́sìn kò lè ní wà, ìwà lè lè dá.
العلم ثالثها والحلم رابعها.
Ìmọ̀ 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 làbí níwà tó dáa. Lẹ́yìn wá gbà náà, àmúmára àmúmára àtàtẹ̀mọ́ra làbí níwà tó dáa.
والحلم رابعها.
Torí bẹ́ẹ̀, gbogbo kò tá a bá bára wa láyé, ẹ̀jẹ̀ á máa tẹ̀ ẹ́ mọ́ra ká ní mọ́nì kọ́kàn wa kú wà lọ́dọ̀ ọlọ́mọba àlejò ọlá ká lè bá àríṣẹ́ ní ìrọ̀rùn lò wá sí délẹ̀.
والجود خامسها. حياكم الله.
Ó kù sí ẹlẹ́ẹ̀kejì tí bàbá wa ìmọ̀mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn tí wọ́n rán mi. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n rán mi. Ó kí gbogbo àwọn èèyàn ńlá ńlá tá a bẹ́ bí o.
Ìwà
Ó kí gbogbo àwa ẹni ńlá tá a bẹ́ bí.
pẹ̀lú ìkàlẹ̀.
Ọlọ́run tó gbé aga ò ní rẹ̀ wá ńlẹ̀ o.
Àmín.
Ẹ jẹ́ á ṣàmì dáadáa.
Àmín.
Àǹfìkú fillahi malan.
أنفقوا في الله مالا.
Àǹfìkú fillahi malan.
أنفقوا في الله مالا.
Yajzikum ajran kabira.
يجزكم أجرا كبيرا.
Kullama
Ọ̀yọ́ State.
Ìbàdàn ló wà. Ó dẹ̀ ẹni bá sọ pé òrí bẹ́ẹ̀ kò yára.
Àyàkùnmọ́lá. Wọ́n fáwọn ìlú míì ní tiwọn ni.
Bí wọ́n bá àjẹun bá àdébàdàn, gbogbo àwa yòókù ní bí ayé àwà, èyí yóò pa wá bá àbádébàdàn.
أنفقوا في الله مالا.
Àti ẹ̀ńtà fún yín tó ní ọ̀nà gbogbo ẹni tó bá wà lọ́yọ̀ọ́ ṣe é ṣe o. Bí ọ̀bá gbà fún bàdàn, bí bá ń paráyé bí ó tó pa láti kà á mọ̀ bí ọ̀bá múra rẹ̀.
يجزكم أجرا كبيرا.
Tó wá mọ́, kódà kì í ṣe Ọ̀yọ́ State nìkan. Ẹnìkan ò ní dààrẹ orílẹ̀-èdè yìí bí ọ̀bá ti wọlé padà kò lè dààrẹ. Ẹ lọ wo inú tàn.
Allah.
Ààrẹ wo ló dààrẹ rí láyé tí ọ̀wọ́lé padà? Bí ọ̀bá ti wọlé padà kò ní í ṣàárẹ̀.
أنفقوا في الله مالا.
Bẹ́ẹ̀ni a máa ń pè Ìbàdàn nílùú ayé ní í ṣe ayé gan Ìbàdàn.
أجزكم أجرا كبيرا.
A lè sọ pé ìlú Ògbómọ̀ṣọ́ ìlú lọ́dọ̀ tí a kì í ṣayé. Ìlú Ìgbòho ìlú ni, ìlú Gàngàn ìlú ni, ṣùgbọ́n bọ́lá bá débi Ìbàdàn, ayé ní Ìbàdàn.
أنفقوا في الله مالا.
Ẹ máa wò wá lábẹ́ sọ pé zọ́ọ̀nù tiwa local government kìíní kan, local government kìíní kan ní local government méjì Ìbàdàn ó gbé gbogbo zọ́ọ̀nù mi.
يجزكم أجرا كبيرا.
Ọlọ́run ló dá Ìbàdàn lọ́lá ọlá ní parun.
كلما حياكم الله.
Farabalẹ̀, mo wá ní sọ ọ̀rọ̀ méjì kan fún bàbá kí n tó lọ bí owó tí mo fẹ́ gbà. Ṣé o pé àwa tí a máa rìn káàkiri oríṣiríṣi kan là máa rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lórí pé mo lọ ṣe wáàsí, mo ti gba ọkọ̀ fáwọn èèyàn tí èsì kékeré. Bá a sọ fún èèyàn pé ẹ̀bùn lọ́kọ̀ wọn ó sì mọ̀. Mo rò pé bá ní èsì. Mo ti lọ bí wáàsí bá a sọ pé a ní iye báyìí tọ́lọ́mù ó sì ní á rí.
Lọ́wọ́.
Àwa bẹ́ẹ̀ wí Ìbàdàn.
Ee, bàbá.
Ọlọ́run ní jẹ́ kí Ìbàdàn disappoint yìí.
Àmín, àmín.
Ẹ̀ṣà mi o, ẹ̀ṣà mi o.
Àmín, àmín.
Ẹ wá jẹ́ kí n sọ̀kan tó rí sẹ́yìn. Mo fẹ́ sọ̀kan tó rí sẹ́yìn.
Orí sẹ́ẹ̀.
Wàláhi wà rabbil Kaaba. Ṣàpẹ́yà pé yàrá wú bẹ́ẹ̀ tó bá fi parọ́ kò ní rí ìyọ́ náà láti kìá mọ̀. Wàláhi wà rabbil Kaaba. Mo fọ́ ọkọ̀ bo ẹni náà láti rí, mo sì fi ọkọ̀ bo àyè yẹn láti rí.
Allah.
Wọ́n bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ mọ́sálásí bì kan, èmi ni wọ́n pè lóní wáàsí. Ìjọ náà wọ́n ṣe foundation. Àwa sọ pé architect wa sọ̀rọ̀ pé owó tí wọ́n parí mọ́sálásí yẹn ó jẹ́ 280 something million, mọ́sálásí ńlá ni 280 something million.
Allah.
Mo wá ní mo ní èèyàn mẹ́ta tí ó fún wa. Ẹ̀gbọ́n ní
Èèyàn mẹ́ta tí ó fún wa.
ayé tí mo fi nǹkan bá mi. Wọ́n wá ń bá mi níta kọ́kọ́ wọn ọ̀fẹ́ kó kọ́ ọmọ jáde, ẹnìkan ó fún wa ní 100 million.
Allah. Allah.
Ibi èsè Ìbàdàn o, ìlú kékeré ni o.
Ee, Ayakumullah.
Àwa wà Ìbàdàn báyìí.
أنفقوا في الله مالا.
Farabalẹ̀. Ibi náà tó wá wà Ìbàdàn kì í ṣe máa kàn wà ní ordinary Ìbàdàn.
Hayakumullah.
Ayé pé Ìbàdàn la wà yìí, gbogbo ayé ibi tí wọ́n máa ń pèsè la wà yìí.
Allah.
Àti Olúbàdàn ló ń bẹ̀ wọ́n. Ayé bẹ́ẹ̀ kọ́. Ayé bàbá wa àgbà ìmọ̀mọ́ ní Ìbàdàn la wà yìí. Tẹ́lẹ̀ pé gbogbo bí ayé máa ń pèsè nì.
Ee.
Mo wá wo oníjókòó ìlọ́mú wo pàpẹ́ta ní òsì níbo ni pé gbogbo Ìbàdàn náà ní bẹ́ẹ̀ ní kò sẹ́ni tí òsì ká wá rówó yìí.
أنفقوا في الله مالا.
Ẹ má dùn náà yẹ aláwọ̀ ọ̀dùn torí Ọlọ́run.
يجزكم أجرا كبيرا.
Akíntẹ́ẹ̀tì ti wá fún bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ní quotation. Ó fún wọn ní quotation 110 million. Just ordinary 110 million.
110 million.
110 million only nìbàdàn.
Allah.
Ah, àwọn aláàlè Ìbàdàn tó fi dókòó mọ̀sọ́. Ẹ èyí náà tó ń jẹ àmọ̀ pípẹ́ èyí náà lẹ́nu yá.
أنفقوا حياكم الله.
Wọ́n ti wá fọwọ́ àwọn èèyàn kan fún mi. Ó mọ̀ ní mọ́mi náà. Ṣé ẹ ká sọ iye mílíọ̀nù rẹ̀ níbẹ̀?
Ẹ jẹ́ kí wọ́n ẹ má pè sórí Ọlọ́run ọlọ́run ní mílíọ̀nù tí wọ́n fẹ́ gbà Alájà ní owó.
Tá a gbà lọ́wọ́ yín.